Gbogbo ọmọ Nàìjíríà, kú ọjọ́ mẹ́ta. Ọmọ yín Ọlálékan tún ti wọ̀lú, ó ti dé bí tí dé. Kárí ilé lohun tí mo mú wá, ohun tó lè kọ́ gbogbo wa lọ́gbọ́n ni. Ẹ ti mọ̀ pé bá wuyewuye ọ̀rọ̀ bá ti ń wọ̀lú, dandan ni Kọ́lálékan máa ń la gbogbo ìkìlọ̀ sétí ọ̀pọ̀ èrò. Mo kí gbogbo ọmọ ìyá mi nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá, gbogbo ọmọ Nàìjíríà, mo kí yín o. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo àwọn ẹlẹ́sìn Islam pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo àwọn ọmọ lẹ́yìn Kristi wípé àlàáfíà Ọlọ́run kó máa bá yín. Mo sì kí gbogbo àwọn oníṣẹ̀ǹsì àgbáyé náà wípé eriwo yà. Ó kọ tèmi ní Ọlálékan Oníkòyí Àròní Ọ̀wálé Ewìlá bí ọkọ̀ òṣèlú. Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kí ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa. Ẹ jọ̀ọ́, gbogbo awuyewuye ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi gbọ́, kẹ́ ẹ farabalẹ̀ láti ìbẹ̀rẹ̀ dé òpin. Mo mọ̀ pé ohun tí ẹ máa fi wò kò í sọ̀fẹ́ ẹ, data náà lè máa fi wò. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa pèsè fún yín, iná ò ní tán wó yín. Ibi tẹ́ ẹ ti ń mú ẹ mọ̀ mọ̀ bẹ̀ kò ní tán bẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ara balẹ̀ gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí láti ìbẹ̀rẹ̀ dé òpin, torí wọ́n ní ẹ kí sòbíà ó tó dégbò, Olúgànbí là ké sí. Ẹ dákun, ló jẹ́ kí n ṣe fídíò yìí, kó sì pé mo ṣàdédé ṣe náà. Ẹ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó dá lórí ọ̀rọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti bàbá wa Mọ́jàsọ́lá Olóyè Sunday Igboho ṣà. Ẹ dákun, gbogbo àwa tí a jẹ́ supporters wọn, tí à ń tẹ̀lé wọn tàbí tí a fẹ́ràn ẹnìkan ju ẹnìkan lọ, àwọn ni mo fẹ́ ṣe ìkìlọ̀ yìí fún, torí pé ìfẹ́ tí a fẹ́ Ìgbòho ṣà tàbí ìfẹ́ tí a fẹ́ bàbá wa Ahmed Bọ́lá Tinubu, ẹ fi ń bú àwa kan tí a jẹ́ bíi bóyá olùpolongo orúkọ wọn jáde. Ẹ dákun, ẹ má bínú ní mo fẹ́ fi ṣe ìkìlọ̀ yìí fún àwọn èèyàn, torí wọ́n ní ó ń bò ń bọ̀ ẹ àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ẹ mo dẹ̀ rò pé láyè ìsìn ojú la máa mú tó báyìí. Ẹ dá ṣe rí ọ̀rọ̀ tí ó ń wáyé lórí tara tèmi gangan lèmi gan fẹ́ sọ̀rọ̀ lé lórí, torí ìgbà tí ọ̀rọ̀ Yorùbá Nation tó bẹ̀rẹ̀ nígbà yẹn, tí a rí ìgbìyànjú bàbá wa Sunday Igboho ṣà, bó ṣe ń gbìyànjú tó, bí wọ́n ṣe ń gbìyànjú fáwọn ọmọ Yorùbá. Irú wa yóò dẹ̀ ní owó, a ní nǹkan kan, à ń bẹ lọ́nà làwa náà. Ok, a dẹ̀ ní tọ́lọ́run fún wa láì jẹ́ pé kí ni ká fi support wọn. Mo rò pé kí ni mo lè fi support ìran Yorùbá nígbà tí mi ò ní owó tí mo lè gbé kalẹ̀, jẹ́ n support wọn láì jẹ́ pé ok, báwọn bá ti ń ṣe lọ́nà báyìí, jẹ́ káwọn náà máa polongo ẹ̀ jáde. Nígbà tí a dẹ̀ ń polongo ẹ̀ jáde nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń pè mí tí wọ́n jẹ́ àwọn group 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 nínú Yorùbá Nation. Wọ́n ní inú group wo ni mo wà? Mo ní mi ò sínú group kankan. Mo ní wọ́n máa mú pòlè mi, mo dá wà ní pẹ̀lú Ọlọ́run, mo dẹ̀ ń ṣiṣẹ́ mi fúnra Yorùbá. Nínú gbogbo àwọn ọmọ Yorùbá Nation, gbogbo àwọn agitators Yorùbá Nation pátá tí ẹ bá mọ̀ wọ́n, ẹ bá mi bi wọ́n léèrè, ẹ pè wọ́n, ẹ bi ẹnìkọ̀ọ̀kan wọn léèrè pé ǹjẹ́ Oníkòyí wá gba owó lọ́wọ́ anybody láti ṣe gbogbo iṣẹ́ tí ń ṣe? Ǹjẹ́ anybody fún mi lówó báyìí pé gbà, máa fi ṣe iṣẹ́ yìí fún ìran Yorùbá? Ẹ tó bá ní mo sọ bẹ́ẹ̀ ni, kó bọ́ sí gbàgede kó sọ. Tó bá sọ, ẹnikẹ́ni yẹn reply mi báyìí ní gbàgede ọ̀rọ̀, kó náà sọ fáyé, kó ní òun fún mi o níbi báyìí, lásìkò báyìí, iye báyìí lòun fún mi. Kò sí anybody tí mo gbó lọ́wọ́ ẹ̀. Bàbá wa Sunday Igboho ṣà tá wa ń sọ yìí, mi ì dá wọn mọ̀ lẹ́yìn pé mo máa ń rí wọn lórí fóònù, mo máa ń rí pictures wọn. So àwọn náà lè má dá mi mọ̀, kí wọ́n kàn máa gbọ́ orúkọ mi, kí wọ́n máa gbọ́ ẹni tó ń jẹ́ Oníkòyí Akéwì, wọ́n lè máa gbọ́ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn náà ò rí mi rí, àríra rí báyìí, àjọ sọ̀rọ̀ rí, mi ì mọ̀ wọ́n, wọn ò mọ̀ mí. Débi pé màá ní bàbá Sunday Igboho, ẹ mú owó kan wá, ẹ jẹ́ n lọ fi ṣiṣẹ́ fún yín. No, bó ṣe rí bíi tiwọn yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe rí bíi bàbá Ahmed Tinubu tọ́pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ ń sìn pé ẹ Oníkòyí o, gbogbo lọ́wọ́ Tinubu o, ọ̀dàlẹ̀ Yorùbá ni wọ́n ń pè mí, lọ́dàlẹ̀ Yorùbá. Ẹ dákun, ìbéèrè tí mo kọ́kọ́ fẹ́ bí ni pé ilẹ̀ wo la jọ mu tí mo dà? Inú ẹgbẹ́ awo wo la jọ wà tí mo ti tá a ti jọ múlẹ̀ tí mo ti wá ń dà yìí? Torí pé tẹ́lómi bá fẹ́ sọ̀rọ̀, kò kí ro pé òun lè ti ara èèyàn kan ìbínú Ọlọ́run. Ẹ dákun, mọ̀ kàn ń bẹ àwọn kọ̀ọ̀kan, ẹ mọ̀ ti ara Oníkòyí sẹ́ lọ́hùn, ẹ dẹ̀ mọ̀ ti ara Oníkòyí kan ìbínú Ọlọ́run, torí pé tí ìbínú Ọlọ́run bá dé láti sí ẹlòmíì, kò ní mọ bí ogun ti wá, kò ní mọ̀ pé bóyá òun ti parọ́ mẹ́nìkan. Irọ́ tẹ́lòmíì ò lè defend tá a bá dé court pé kí wọ́n wá sọ nílé ẹjọ́ o pé ṣé tòótọ́ lọmọ yìí gbowó, tòótọ́ ni n tó ń sọ ọmọ yìí só gbowó tòótọ́, sójú ẹ̀ ló fi gbà á, èló ló gbà, tẹ́lòmíì ò ní lè sọ mọ́. Èmi ń fi gbogbo agbára tèmi ní, gbogbo tí mo nílé ayé mi, mo fi ń jà fúnra Yorùbá. Wọ́n wá ṣe mí láàánú pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá yìí náà, ẹ wà máa rí ọ̀rọ̀ ẹlòmíì ní under comment section, wọ́n á máa wí pé ọ̀dàlẹ̀ Yorùbá ni ẹ́.
Ìwọ ti gbó lọ́wọ́ Tinubu, ìwọ gbó lọ́wọ́ Sunday Igboho. Ṣé mo gbó lọ́wọ́ Sunday Igboho, mo náwó ẹ̀, mo á sá lọ ẹ̀yìn Tinubu ni? Àbí mo gbó lọ́wọ́ Tinubu, mo náwó ẹ̀, mo á sá lọ ẹ̀yìn Sunday Igboho? Tinubu tẹ̀ ń sọ yìí, mi ò rí rí, mi ò mọ̀. Lẹ́yìn pé mo máa ń rí fọ́tò ẹ̀, mi ò rí rí báyìí. Òun náà dẹ̀ rí mi rí, kọ́ mọ̀ mi. Ó lè máa gbórúkọ mi, ó lè ti máa gbọ́ Oníkòyí Akéwì o, bọ̀ bàbá Ahmed Tinubu, wọn ò rí mi rí, èmi náà dẹ̀ mọ̀ wọ́n. The same thing Sunday Igboho sà, mi ò mọ̀ wọ́n. Ọwọ́ ayé mi báwọn ṣe ń pè mí ní ọ̀dàlẹ̀ Yorùbá, kíní kan ṣe, kíní kan ṣe. Gbogbo àti mò ń jà fúnra Yorùbá Nation tí mò ń ṣe wì lọ́tún lọ́sì, mi ò gbá wà náà lọ́wọ́ anybody o. Owó ara mi ni mo fi ń ṣiṣẹ́. Kò í dẹ̀ ṣe pé mi náà mo kárì bẹ́ẹ̀ yẹn, mo ṣe kí ni, mo lè ya jágbà lọ́tún lọ́sì pé sẹ́ẹ̀ àní sẹ́ẹ̀ máa dílì fẹ́ iṣẹ́ yìí fọmọ Yorùbá. A dẹ̀ rí pé ó ṣiṣẹ́ dé àárín kan. Nígbà tí a wá rí pé ok, ọ̀rọ̀ Yorùbá Nation ó ti ń lọ sí àwọn àárín kan, ó ti ń lọ sí bí àárín kan pé ah, kò tí ì mú láì ọdún tí ọ̀pọ̀lọpọ̀ yẹn fojú sí i. Time yẹn wá tún ni ọmọ Yorùbá jáde fún ipò ààrẹ òṣèlú. Ẹ dákun, wọ́n ní bí èèyàn eléku méjì kò pòfo làwọn Yorùbá máa ń wí. Ó yẹ ká jọ fi ọgbọ́n orí, ká jọ fi wo kinní yẹn ní sọ pé òkè tá a bá tí lé yẹn mú, ẹja tiẹ̀ lè lẹ́yìn. Tá a bá tì lẹ́yìn, ó possible pé gbogbo tí Yorùbá ń fẹ́, a máa rí gbà láti bẹ̀. Ọmọ Yorùbá ni ìyẹn tí bàbá Sunday Igboho ṣà tó ń jà sí nígbà yẹn. Sẹ́yìn pé Fúlàní ló wà lórí ìjọba? Sunday Igboho ṣà ò lè wọ Aso Rock lọ, kò lè lọ Àbújá torí pé kò sáwọn ọmọ ìyá ẹ̀ ń bẹ́ẹ̀. Báwo ni bàbá wa Ahmed Tinubu ṣe fẹ́ wà lórí ipò tí Sunday Igboho ṣà ó ní nǹkan gbà lọ́wọ́ bàbá wa tí ò ní lè lọ Àbújá báyìí? Ẹ sọ fún mi, ṣé yóò free l'Àbújá, yóò free l'Aso Rock, àbí ó ní free báyìí? Àbí bàbá wa Ahmed Tinubu yóò rí Sunday Igboho, yóò náà ò rí yàn, yóò náà ọ̀rọ̀ ọmọ yóò, àbí yóò náà ọ̀rọ̀, kì í ṣe pé ọmọ ìyá rẹ̀ gan, ọmọ ẹ̀ yóò náà ọ̀rọ̀ ọmọ mi? Àbí Sunday Igboho ṣà ó rí Tinubu, yóò lọ sí Àbújá ń sìn, yóò ní mo fẹ́ rí bàbá mi? Kò ní sọ pé mo fẹ́ rí president, mo fẹ́ rí bàbá mi ni. Ọdẹ yóò dẹ̀ wọlé. Ṣùgbọ́n ààyè tí ò sí fún láyé bàbá wa Buhari yóò wà fún láyé bàbá Ahmed Tinubu. So ọ̀pọ̀lọpọ̀ iwájú lèmi dẹ̀ máa ń rò, èmi ò kì í ro ẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń pè mí ńgbà yẹn, tí wọ́n ní inú group olówó àti mo ní mi ṣe group, ok, wàá join group wa, wá ṣe kíní kan, wá ṣe kíní kan. Mo ní kí ni a máa ṣe ní group a máa ṣe? Ẹ̀ tó wá sọ pé ká tó join, a máa múlẹ̀ o, torí pé òní dàrán Yorùbá. Mo lé mi, èmi kò yí ẹ̀sùn, èmi ò múlẹ̀, èmi èé múlẹ̀. Mùsùlùmí òdodo ni mí, èmi ò lè múlẹ̀, mi ò lè. Ẹ jẹ́ ń dáwà mo ṣe wà yìí. That is why tí mo fi wà lẹ́yọ̀ kan. Èmi kàn ń jà fún ọ̀nà tí mo kàn ń ṣiṣẹ́ tèmi ni, mi ò bá anybody ṣe group. Ṣé àrùgbà àwọn tí wọ́n ń pera wọn ní group yẹn o, tí wọ́n pera wọn ní pé group ẹ̀, tí wọ́n ní àwọn jẹ́ bóyá group Yorùbá Nation kankan, tí wọ́n bá ń lọ rally ńgbà yẹn, ìkọ̀ọ̀kan wọn tí wọ́n bá ti lọ rally, wọ́n á gba 2,000. Wọ́n ń gbowó lọ́wọ́ àwọn agitators, wọ́n ń fún ní 2,000 owó bí èmi ò mówó tí wọ́n ń fún wọn, wọ́n gba 2,000. Ẹlòmíì tó rí 2,000 ẹ ló fi ń lọ rally, kì í ṣe pé ó fẹ́ràn Yorùbá. The same thing, gbogbo àwọn tí wọ́n pera wọn ní ẹgbẹ́ APC pátá tí wọ́n ń tẹ̀lé bàbá wa Ahmed Tinubu lọ sí rally, olúkálukú wọn, ẹni tí ó gba 2,000, tí ó gba 3,000, bí wọ́n ṣe ń gbà nìyẹn. Torí owó yẹn lẹ́lòmíì fi ń lọ rally, kì í ṣe pé ó fẹ́ràn ọmọ Yorùbá, kì í ṣe pé ó fẹ́ràn Tinubu, kì í ṣe pé ó fẹ́ràn Ìgbòho. So tí ń sìn, ẹ jẹ́ àsọ òótọ́ ọ̀rọ̀, torí pé àwọn èèyàn yìí ló fẹ́ kọ́ bọ̀ mí lẹ́nu. Ẹni tó bá dẹ̀ kọ́ bọ̀ mí, èmi á gé jẹ. Mo pọ́nyàn lé bí mo ṣe wà yẹn, mo respect àgbàlagbà gan, mi ò kì í fẹ́ rí àgbàlagbà fín, but tí àgbàlagbà bá wọ́ rẹ̀ ńlẹ̀, oníkòyí ò fín. Ló jẹ́ kí n máa ṣèkìlọ̀ yìí wẹ́rẹ́wẹ́. Wọ́n ní kí wọ́n á múlẹ̀ ńgbà yẹn, mo ní mi ò múlẹ̀, ẹ jẹ́ ń dá wà. So tí n bá lọ́ngbà yẹn náà pé ókè o, mo múlẹ̀, mo ṣe kinní kan, mo sì mọ́ ni mo dalẹ̀ náà ni. Àìmúlẹ̀ lélẹ́yìí o. Ọ̀pọ̀lọpọ̀ tó sọ pé ọ̀dàlẹ̀ Yorùbá, ó ṣe kinní kan, mi mọ́ mo ti bá Yorùbá múlẹ̀ o. Ọmọ Yorùbá òdodo lèmi. Yorùbá ni ìpọ̀nrípọ̀n bálákún bàbá ńlá bàbá mi. Èmi ọ̀dẹ̀ lè gbàbọ̀dẹ̀ fúnra Yorùbá láyé. Tí n bá gbàbọ̀dẹ̀ fúnra Yorùbá, gbogbo tí mo ná mi lè ná. Owó ara mi ni mo fi ná fún gbogbo ewì tí mo ṣe fún Yorùbá Nation. Gbogbo ewì tí mo ṣe fún Bọ́lá Ahmed Tinubu, ọwọ́ ara mi ni. Mi ò gba ₦1 lọ́wọ́ anybody. Ẹ lọ bí bàbá Tinubu léèrè, ẹ lọ bí alásùnmọ́ Tinubu léèrè, gbogbo ẹgbẹ́ APC tó súnmọ́ Tinubu, ẹ lọ bí wọ́n léèrè. Bóyá ẹnìkan sọ pé ó send owó sí mi pé ókè o, mo sponsor rẹ lórí Tinubu, bá a ṣe fún Tinubu. Kò sí, kò sẹ́ni tó lè jáde tó lè sọ bẹ́ẹ̀. Owó ara mi mò ń ná. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ wá ń sọ̀rọ̀, tẹ̀ ń bu wa yìí, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ lè fi inú megabyte tẹ̀ ń lò, ẹ lè fi 2 megabyte inú data tẹ̀ ń lò, ẹ lè fi 2 megabyte péré kẹ́ ẹ fi post ìran Yorùbá, pé kẹ́ ẹ post àsíá Yorùbá pé ọ̀dà ìran òmìnira Yorùbá là ń fẹ́ o. Ẹ ṣe rí, mi ò rí rí. Àfi kẹ́ ẹ máa sọ̀rọ̀ against ẹni tó yẹ pé ó bá tún gbèjà Yorùbá, tẹ́ ẹ máa da omi tútù sí lọ́kàn, tẹ́ ẹ máa káàrí ọkàn bá. Ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa withdraw nínú pé wọ́n ń gbèjà Yorùbá. Nígbà téèyàn bá ń ṣiṣẹ́, tó lọ ṣe wàhálà, tó lọ ṣe kíní nítorí pé kí Yorùbá ó lè ga, tẹ́yìn ẹ̀ kàn wá jókòó bí kẹ́kẹ́ sọ̀rọ̀ jẹ́gán, kẹ́sọ̀ pé o ti gbowó, o ti ṣe kíní kan, ẹ sọ̀rọ̀ òdì sẹ́lòmíì tó yẹ pé tó bá gbé ṣépè, tó bá fi ìbínú Ọlọ́run gbé ẹlòmíì ṣépè, wàláhì yóò mú ibi tó wà. Òdodo ọ̀rọ̀ ni kéèyàn má ti ara Oníkòyí kọsẹ̀ o, kódà má ti ara Oníkòyí sẹ́ lọ́hùn. Òdodo ọ̀rọ̀ ni mò ń sọ yẹn, kí wọ́n gbọ́.
Torí pé nítorí jẹ́ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà wọ́n ń bẹ lọ́ndà comment section mi tẹ́ máa ń sọ̀rọ̀. Ẹlòmíì ò ní iṣẹ́ ara ẹ̀ ló ń jẹ́, o ti gbowó ni, o ti Tinubu ti fún ọ lówó, Tinubu fẹ́mi lówó, àbí Ìgbòho ṣàfẹ́mi lówó. Kí mi ò máa méjì wọn ọmọ mi, mò ń ṣiṣẹ́ tèmi fọ́lọ́run ni. Mo dẹ̀ mọ̀ pé àánú Ọlọ́run ò lè fi mí sílẹ̀. So etí ẹyẹ ò ní ìsàsùn, kò ní kinní kan, ẹyẹ ń jẹ, ẹyẹ ń mu, ẹyẹ dẹ̀ ń yó, Ọlọ́run lọ́ba ló ń gbọ́ bùkátà mi. Bọ̀ tí Ìgbòho sábà wá dé lénìí tó ní mo fẹ́ mọ Oníkòyí tó wá pè mí tí mo lọ síwájú ẹ̀ báyìí, tó wá ní ókè o, ah, gbogbo tó ìjà tó jà fún àwọn Yorùbá, mo compensate gbà tó fún mi, màá gbà, torí àánú Ọlọ́run ló ti bẹ̀ jáde. Tí Tinubu náà bá ṣe bẹ́ẹ̀ tó ní ìjà tó jà fún àwọn Yorùbá, Oníkòyí ọ̀yá gbà, ọ compensate ẹ̀, àánú Ọlọ́run ló ti bẹ̀ jáde, màá gbà, kò sẹ́ni tó lè kọrú ẹ̀. Ṣùgbọ́n pé èmi ò expect pé kí wọ́n fún mi lówó kí n tó iṣẹ́, èmi ò dẹ̀ expect pé tí n bá ṣiṣẹ́ tán kí wọ́n mówó wá ni mò ń retí wọn náà. Èmi ń ṣe àbí mo ṣe ní mò ń gbèjà àwọn Yorùbá. Yorùbá mélòó ni mo kọ lẹ́tà sí nínú gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi? Yorùbá mélòó ni mo ránṣẹ́ sí? Èèyàn mélòó ni mo pè pé dákun, mo ní ìdí owó, send owó sí mi, mo fi ṣe nǹkan báyìí, mo fi ṣe nǹkan báyìí? Mélòó mo pè nú yín? Ibi tó yẹ kẹ́ ti mọ̀ pé bí mo gbowó àbí mi ò gbowó nù. Ká náà rí kọ́ mi ń sìn, ẹ mọ̀ ń tọrọ lọ́wọ́ yín ilẹ̀ lé ní à gbà tí ò rí lọ́wọ́ wa lọ́lọ́ gbà lọ́wọ́ àwọn Tinubu, lọ́wọ́ gbà lọ́wọ́ Ìgbòho. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àmọ́ tá a mọ̀ sọ. Ọ̀rọ̀ òdì ẹ máa fa ìbínú Ọlọ́run, ẹ sì máa fa ìfàsẹ́yìn fẹ́ lómi. Ẹlòmíì ò ní mọ bí ó ti fẹsẹ̀ kọ kùnà gbọ́ òun ti taari ẹnìkan ṣẹ̀. Irú bẹ́ẹ̀ ṣe rí mi, ọmọ kékeré ni mí, mo ní bàbá, mo sì níyà láyé, mo láwọn aṣáájú, mo dẹ̀ láwọn tí wọ́n ń bẹ lẹ́yìn mi. Ǹjẹ́ ẹlòmíì ò lè bírù mi lọ́mọ kí ọmọ máa kí ọmọ rẹ̀ ń lọ pé iṣẹ́ tí ń ṣe, torí iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ ẹnu yìí, iṣẹ́ tó léwu ni. Ó ní kí ọmọ rẹ̀ lọ pé kó jáwọ́. Àwa la mọ̀ tá a ti fojú wì, àwa la dẹ̀ mọ ogun tó lọ ń ṣe látara pé tá a bá ti wí ọ̀rọ̀ kan, ìtí ń lè yàn kí bí ikú ni, bí ìjàmbá ni, bí nǹkan kan ni, Ọlọ́run ní ńlá yàn bẹ́ẹ̀. So ti ń sìn tó yẹ pé ẹlòmíì bá bírù mi lọ́mọ, kò ní gbà kọ́ ọmọ rẹ̀ máa ṣerú nǹkan báyìí, yóò ti kì í lọ pé má ṣe mọ́, má ṣe kinní kan, olóòótọ́ lu ní gbìjà lu kinní kan ní í ṣe pé torí orí gbogbo orí Yorùbá, ìwọ nìkan fẹ̀mí ara ẹ gbogbo ṣe kinní kan. Èmi náà ní àwọn bàbá, mo dẹ̀ ní ìyá tó ń retí pé kí n kéré oko wálé pẹ̀lú mo dẹ̀ ṣe ń ṣe yìí, ó ti yé nìsín. Ṣùgbọ́n látàrí pé àwọn bàbá mi, ìyá mi náà fẹ́ràn ọmọ Yorùbá, àdúrà ni wọ́n fi ràn mí lọ́wọ́ pé lágbára Ọlọ́run, ẹ kú jagun ìlájàyè, ẹ kú ṣe kinní kan, ẹ ṣe kinní kan. Ṣùgbọ́n bọ́lọ̀ ń bá ní àsìkò òun tó wá pa olódì mi lẹ́nu pé tí mò ń ṣe, wàláhì àsìkò ló tó, nobody tó pa mí. Tọ́lọ́ ń bá ní àsìkò tó ọ wá kẹ́ mi lẹ́nu tí mò tó ń ṣe náà déédéé náà tó ní orí Ọlọ́run náà ló tún dé, àtúmọ̀ dúpẹ́ náà ni. Tó ti ń sìn. So gbogbo ẹ̀yin tẹ̀ wá ń sọ̀rọ̀ yẹn, tẹ̀ ń sọ pé bí akíní kan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àmọ́ táwọn máa sọ, ẹ má jà sọ̀rọ̀ òdì mọ́, kẹ́ ẹ má tara ẹlòmíín ṣẹ lọ́hùn. Kọ́ yẹn pé ogun tẹ́lòmíín ọmọ gbé kí agbára ò ní ká. Ìwọ tó dẹ̀ ń ṣépè fún mi lọ́ndà comment section, máa ṣẹ́ lọ. Wàláhì bẹ́ẹ̀ ṣe ń ṣẹ́ yẹn, mo ronú pé kí n block yín kúrò ní page mi. Mo ronú ẹ̀, mo mọ̀ kàn pé bẹ́ẹ̀ nìkan bá jẹ́ ewúrẹ́, ẹnìkan máa ń jágùn tán, èèyàn máa ń wọ̀rẹ̀ kọ́rẹ̀ ni, ìyẹn wọ́tàkọ́tà. Inú ọ̀rẹ́ náà ọ̀tá gbọ́dọ̀ wà ńbẹ̀. Tó ọ̀tá ò bá sí níbẹ̀, èèyàn ò ní ga. So ni ó jẹ́ kí n block yín. Ẹ máa bú mi lọ, èébú yẹn yóò máa dọ́là lára tèmi lágbára Ọlọ́run inshallah. Èébú yẹn yóò máa mú mi ga sí ni. Ṣé ẹ wá rí èébú yẹn tẹ́ wá ń bú mi yẹn, yóò wá máa padà sórí ọmọ yín. Ẹni tó bá bímọ yóò máa padà sórí ẹ̀, ẹni tí ó bá bímọ yóò máa padà sórí òun gangan. Ló jẹ́ máa wípé èébú tẹ́ bá lè, èpè tẹ́ bá lè fi orí ara yín gbé ní kẹ́ máa ṣẹ́ fún mi. Ẹ máa ṣẹ́ mi sọ pé ẹ máa ṣẹ́, yóò máa di ògo ńlá fún mi ni. Ṣùgbọ́n èpè tẹ́ bá lè forí ara yín gbé tàbí tí ọmọ yín bá lè rù títí dọjọ́ ọ̀la, ìní ẹ máa ṣẹ́ o, mi ò ní ní ẹ máa ṣẹ́ o. Gbogbo ẹni tẹ́ ń ṣàdúrà náà pátápátá, àdúrà yẹn yóò máa bá yín, yóò tún máa bá àwọn ọmọ yín pátápátá. Ọmọ yín wà nù hó kẹ̀kẹ́ ni, ó wà nù hó lẹ́ni, ó wà lóko, ó wà lẹ́yìn odi, àdúrà yẹn ó máa ràn lọ́wọ́. Torí pé ẹ fẹ́ ire fọ́mọ ẹlòmíì, ẹ mọ̀ mí rí, ẹ̀dẹ̀ fàdúrà ránṣẹ́. So àdúrà yẹn ó máa bá ọmọ tí náà, gbogbo ohun tó bá náwó síbẹ̀ yóò máa mú. Ṣùgbọ́n gbẹ̀yìn tẹ̀ ń ṣépè yẹn máa ṣẹ lọ, mi ní pé kẹ́ ẹ má ṣẹ. Oníkòyí ló kọ mi, ẹ pè Oníkòyí sínú èpè yín, ẹ ṣépè. Ṣùgbọ́n ìtọ́ bá lè rù ìní kó o ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lọ sí, àwọn tó ń lọ, mọ́ màá wọ̀ kí wọ́n lọ sí Yorùbá Nation yìí, tí wọ́n sọ pé àwọn ń lọ rally Yorùbá Nation, wọ́n ní iye tí wọ́n ń gbà. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹlòmíì owó ọbẹ̀ ní ń gbà, kì í ṣe pé ó fẹ́ràn Yorùbá. Ẹlòmíì tí ń tẹ̀lé bàbá wa Ahmed lọ Tinubu lọ rally, owó ní ń gbà, kì í ṣe pé ó fẹ́ràn Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ ní ẹ ra aṣọ sọ́rùn, ẹ ra bàtà tó dáa sẹ́sẹ̀, ẹ ṣe kinní kan, ẹ ṣe kinní kan. Àwa náà gbẹ́gbọ́n pé ká mú owó yẹn ká náà fi ra aṣọ tó dáa, ká dẹ̀ ra bàtà, ká dẹ̀ kọ́lé. Ṣùgbọ́n àwa ń ṣe yẹn kíni, à ń ná owó yẹn pé ká máa jà sẹ́nu ìran Yorùbá. Ọdún igun kan náà lẹ́nu kó jókòó sí, a kàn máa ṣe pé o ti gbowó, o ti ṣe kíni kan, a máa sọ̀rọ̀ òdì, a máa sọ pé alálẹ̀ Yorùbá, alálẹ̀ Yorùbá wo, alálẹ̀ Yorùbá wo ló fẹ́ da fún mi? Alálẹ̀ Yorùbá tó bá délé ní tó bá fẹ́ da fẹ́mi Oníkòyí, ire ni ó dà, kò lè dá ibi. Torí mi ò bá alálẹ̀ kankan, mi ò bá ṣàdéhùn, mi ò dẹ̀ bá alálẹ̀ kankan múlẹ̀, mi ò dẹ̀ yan alálẹ̀ kankan jẹ, mi ò dẹ̀ yan Yorùbá jẹ.
Mi ò dẹ̀ ta ìran Yorùbá ní tèmi, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ẹ̀ lè jáde, ẹ̀ lè tó yẹ pé òme, tó yẹ pé ó fẹ́ sọ pé òme wìké ni ò jẹ́ kí wọn náà sọ̀rọ̀ síjọba, ni ò jẹ́ kó lè sọ̀rọ̀ sí ẹ. Kò ní ayé ti rọrùn náà, ó ti ń sìn ọ̀rọ̀ ẹnu ebi o ṣáà kìí sodi. Tó o bá mọ fíìmù art, tó o mọ kíní kan ṣe, ọ̀rọ̀ lásán ọ̀sà lè sọ, ṣe fídíò kọ̀ọ̀kan, sọ̀rọ̀ yìí lásán kọ̀ọ̀kan bújọba, sọ pé ẹ fún wa ní òmìnira Yorùbá, orí yín ò pé, Tinubu orí ẹ ò pé, ẹ sọ pé Sunday Igboho sà òyìn àwọn ajẹnu Yorùbá nation, orí rẹ ò pé. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀ jáde, kó wá post ẹ̀, kọ́ ọ bẹ́ẹ̀, ọkàn rẹ̀ ó balẹ̀ níbi tó ń gbé, bí ọkàn rẹ̀ ò ní balẹ̀, kó bó ṣe rọrùn sí. Ẹ̀yin náà ẹ ṣe bẹ́ẹ̀, kì í ṣe dandan kẹ́ ẹ kélé wì, ẹ sọ lọ́rọ̀ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, káwọn pé ẹ̀yin náà ń gbèjà Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ wá ń sọ̀rọ̀ yìí, mélòó lẹ, ọ̀nà mélòó lẹ ti contribute fún àwọn Yorùbá rí? Kí ni tẹ́ ẹ fi jà fún àwọn Yorùbá rí? Ẹ sọ fún mi. Tọ̀rẹ́ lómi ọkàn wà sọ́ndà comment section yẹn, á kàn máa sọ̀rọ̀ dálẹ̀, ọ̀rọ̀ tí ò nítumọ̀. Ilẹ̀ fi ń dá omi bá ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ dìde láti gbèjà ara Yorùbá, ilẹ̀ fi ń dá omi àárẹ̀ bá wọn lọ́kàn. Ẹ mọ̀ sọ̀rọ̀ sẹ́lómi pé n tó ń ṣe, ó ti gbowó, tó ṣe kinní kan ní, ó ṣe kinní kan ní, àtẹ̀ntí ò rí yẹn rẹ̀, àtẹ̀ntí ò ṣe kinní, ó ti gbowó náà ni. Wọ́n á gbọ́dọ̀ iṣẹ́ kan ẹnu, ó ti gbowó náà ni. Tí n bá ti sọ kan praise ẹnìkan, ó ti gbowó náà ni. Gbogbo iṣẹ́ tí mò ń ṣe láti jọ, ọ̀pọ̀lọpọ̀ tó ń gbà mí nímọ̀ràn pé ah, iṣẹ́ ìjódòdò àbá Ahmed Tinubu jó débẹ̀, jó ṣe kinní kan, jódòdò Ìgbòho, jó kinní kan. Mo nínú èmi ò ṣe tèmi nítorí pé kọ́dọ̀dọ̀ Sunday Igboho, kódọ̀dọ̀ Tinubu, pé a kò fi mówó rẹ̀ wá náà. Èmi ṣe fún ẹ̀yin Yorùbá ni. Bọ̀ tọ́lọ́run bá wá gbára rẹ̀ ṣe mí láàánú, tọ́lọ́run bá ní àtà rẹ̀ lòun ò fi ṣe mí láàánú, màá mọ̀ pé orí Ọlọ́run ló dé. Ṣùgbọ́n èmi ò ṣe pé hàn tí n bá ṣe lójú ẹsẹ̀ kí wọ́n pé mo fẹ́ fi gbó lọ́wọ́ ẹ̀ náà. Èmi ń ṣe mọ̀ náà ni tó kọ́lọ́run máa fi àánú ẹ̀ padà. Ìgbà tí bàbá wa Oríyọmí Hamzat, Alhaji Oríyọmí ní Àgídìgbò Ìbàdàn tó sọjọ́ bíńjọ ni, mo dẹ̀ mọ́yé tí mo lọ spend láì jẹ́ pé jẹ́ n fi ṣe ok jẹ́ngù fún bàbá wa náà, ká fi yẹ wọn sí pé èèyàn tó dá. Èmi láìkí kéèyàn dá nílẹ̀ Yorùbá, tó wá ti dá, tó já láàánú mẹ̀kúnnù, tó jẹ́ olùrànlọ́wọ́ àwọn èèyàn, bí sọ bàbá Oríyọmí yẹn náà. Èmi náà tí n bá ti mo ń fẹ́ láti máa fi gbé ẹnìyẹn lárugẹ, mo dẹ̀ fi gbé lárugẹ. Ẹnìkan tún ní, ah, iṣẹ́ ìjàmúlọ́dọ̀ bàbá Oríyẹmí jẹ́ kó rí pé ó ṣe. Mo ní mi ò ní ṣe bẹ́ẹ̀ yẹn. Èmi náà fi kún tiẹ̀ lọ́wọ́ ni, ó náà ń ṣe fọmọ ẹ̀dá èèyàn. Ẹjẹ́ mi náà fi kún lọ́wọ́ ká fi gbé lárugẹ pé ó kú ọjọ́ bí. Gbogbo ẹni tẹ́ wá ń sọ̀rọ̀ yìí, ẹ mọ comment lọ́ndà kíní Oríyọmí pé ah, Oríyọmí, ah, mọ afẹ́ràn rẹ, mọ báṣẹ lọ, mọ ṣe kíní kó bóyá ṣe ló dáa. Níjọ́ tí bàbá yẹn sọjọ́ bí, mélòó ni ló mú 2 megabytes lásán láti post fọ́tò ẹ̀ tó kí pé bàbá wa, ẹ kú ọjọ́ bí o? Níjọ́ tó sọjọ́ bí yẹn, ó yẹ kí fọ́tò rẹ̀ kó gba orí online kan ni. Níjọ́ tí bàbá wa Ìgbòho Òòṣà tó sọjọ́ bí, ó yẹ kí fọ́tò rẹ̀ kó lu online pa ni. Gbogbo ẹ tí bá ti ń wọlé báyìí, kọ́ pé ní sàmọ̀rí sá. Kò sẹ́ni tó lè mú 2 megabytes lásán láti mú fọ́tò wọn láti kí wọn pé ẹ kú ọjọ́ bí. Ẹ wà máa sọ̀rọ̀ tí ọ̀rọ̀ òdì lọ́ndà comment section. Gbogbo ẹni tó bá fi ń gbèjà Yorùbá, ẹ máa sọ̀rọ̀ òdì sí. Kí ló dé? Ẹ jọ, èmi kàn fẹ́ bẹ́bẹ̀ ni. Ẹ mọ̀ tí ara Oníkòyí sẹ́lọ̀n, ẹ dẹ̀ mọ̀ tí ara Oníkòyí kọsẹ̀. Ẹ jọ, mo bẹ́ẹ̀ ni. Ẹlòmíì tó bá èpè tó bá lè rù ṣùṣùká kọ́ máa ṣẹ, má wọrí. Tí ìbínú Ọlọ́run bá dé, ẹnìkan ò ní gbà ọ́ lẹ̀. Ìgbé mi ò bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo mọ̀ pé lọ́kàn mi, Ọlọ́run dẹ̀ rí ọkàn mi. Mi ò gba ₦1 lọ́wọ́ anybody. Anybody ò fún mi lówó. Tí wọ́n bá dé lọ́la ń sìn, tí wọ́n bá dẹ̀ ní ókè o, ọ̀yá gbà, màá gbà o. Gbogbo ẹ̀ ní ó gbà yẹn. Ṣùgbọ́n mi ò ṣe pé ẹ bá ránṣẹ́ sí i pé mo ṣe nǹkan báyìí fún kó wá fún mi lówó láéláé. So gbogbo yín náà, mélòó ni mo pè nínú yín pé mo ní ìrànwọ́ kó send owó sí mi? Gbogbo ẹ̀yin tẹ́ẹ̀dẹ́ máa ń pè mí, ọ̀pọ̀lọpọ̀ rò pé bóyá mo kárí pé olówó ni Oníkòyí tí wọ́n máa ń fẹ́ ìrànlọ́wọ́ látọ̀dọ̀ mi. Actually, n tí n bá ní, mo máa ń gbìyànjú láti ṣe o, bóyá 1,000, bóyá 500, bóyá 2,000, bóyá kankan, mo máa ń ṣe fáwọn kọ̀ọ̀kan. But kì í ṣe pé mo lówó, mi ì lówó mi ní ọ̀kan. Ṣùgbọ́n ó wù èmi náà kí n máa ṣe àánú báwọn arájú wa ṣe ń ṣe yẹn, ó máa ń wù mí. That's why tèmi náà ṣe máa ń praise ẹni tó yẹ pé ó bá ti ń ṣe àánú. Ó máa ń wù mí kí èmi náà máa ṣe, kí n ní kí n dẹ̀ máa ṣe. Ìgbà tá àti lówó ká fi ràn Yorùbá lọ́wọ́, ẹ̀bùn tọ́lọ́run fún wa, a ní láti lò fún Yorùbá náà. Ó ti yé. So náà làwa ń lò ó yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá náà, ẹ̀yin náà lẹ̀ tó wá ń yí wa lágbo dáná, ẹ̀ tó wá ń sọ̀rọ̀ òdì, ẹ̀ tó wá ń ṣe kinní kan. Ọ̀dà nígbà tí ọ̀rọ̀ yẹn wáyé, tí mi bá campaign fún Tinubu, nígbà tẹ̀ wá ń bú èmi ń sìn pé ókè ọ̀dàlẹ̀ Yorùbá ò ṣe kinní. Ọ̀dà àwọn tí wọ́n lọ dìbò fún Peter Obi, tí wọ́n dìbò fún Àtìkù, kí làwọn? Ẹ dákun, àwa tí a kéwì fún Tinubu, ta ni pé òkè ọmọ ìyá wa Yorùbá, ó possible pé tọ́ agbára bá ti tẹ̀ lọ́wọ́ tán, gbogbo táwọn wakọ̀ tẹ̀ wá lọ́wọ́. Àwọn tó wá lọ sọ pé kí agbára wọn tó padà sọ́dọ̀ Peter Obi tàbí kó padà sọ́wọ́ Àtìkù nílẹ̀ Yorùbá, kí lẹ́ pa wọn o? Nígbà tẹ́ lọ́dàlẹ̀ làwa, kí lẹ fẹ́ pa wọn? Ẹ dákun, ah, mo rọ̀ wá, ẹ̀yin ọmọ Yorùbá, mo rọ̀ wá, mo rọ̀ wá, ẹ jọ̀ọ́. Gbogbo tẹ́ bá ti mọ̀ pé ẹ̀yin ò lágbára àti ṣe nǹkan, ẹ tí bá ń ṣe, ẹ má jẹ́ ó kárí ọkàn, ẹ má discourage ẹ mọ́, ẹ jọ̀ọ́. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ akíkanjú ìran Yorùbá, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n máa ń rí, tèmi gan máa ń rí. Ṣùgbọ́n tí n bá wo Under comment ẹ̀ báyìí tí ń bá rí ọ̀rọ̀ tẹ́lómi ń sọ, ọ̀rọ̀ òdì máa ń bí mi nú pé ah, èwo tí wọ́n tó ń sọ sẹ́ni yìí, wọ́n ń discourage ẹ̀. So kò dẹ̀ jọ mí lójú náà sọ sí mi náà, kò lè káàárọ̀ kàn bẹ́ mi o. Iṣẹ́ tọ́lọ́run mi, èmi ò máa jẹ lọ o. Ọ̀rọ̀ ẹnìkan ò lè fa èmi sẹ́yìn o, èmi ò máa jí sí Ọlọ́run lọ. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba yóò mú adébùté ògo, yóò mú ìran Yorùbá débùté ògo. Yorùbá ò ní dèrò ẹ̀yìn, èmi Oníkòyí náà ò ní dèrò ẹ̀yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lé náà tá a jọ jẹ́ tẹ́ jẹ́ olólùfẹ́ mi pátá, ẹ̀yin náà ò ní dèrò ẹ̀yìn o. Ìbànújẹ́ ò ní dé báyìí. Gbogbo ibi tẹ́ ẹ fojú sí pátápátá, tẹ́ ẹ ro kàánú sí, ẹ ranú gbà ń bẹ̀. Gbogbo ibi tẹ́ ẹ ro kàánú sí, ẹ ranú gbà ń bẹ̀. Ibi tẹ́ ẹ ti mówó tẹ́ fi ń ra data, torí mi ò fún yín lówó kankan, mi ò ṣe data fún yín. Ó wù yín nínú ìfẹ́ Ọlọ́run, ẹ fẹ́ràn mi. Gbogbo bí ẹ bá ti mówó yẹn tẹ́ ti fi ra data, Ọlọ́run ọba aláàánú kò ní jẹ́ ó tán bẹ̀. Ẹ mọ̀ bẹ̀ kò ní tán bẹ̀, yóò máa pọ̀ sí ni. Ẹ ní mọ̀ nira láyé yín. Gbogbo ọmọ yín tó ṣiṣẹ́ lọ káàkiri òkè òkun ní ilé ni nílé lóko lẹ́yìn odi, yóò kéré oko wálé. Gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n wà káàkiri òkè òkun, wọn ó kéré oko wálé o. Wọn ò ní rùkú wọn wálé, wọn ò ní bá sáré tiwa náà lé. Á fi ìdùnnú àtayọ̀ á fi pàdé. Bàbá Sunday Igboho ṣàtọ́wà mi tó wà láyọ̀ àti àlàáfíà ní ó dé bá wa Nàìjíríà, láyọ̀ àti àlàáfíà. Èmi dẹ̀ gbà ládùúgbà pé ìjọ tó bá dé, àtìlù àtẹ̀yẹ ìdùnnú ní kóhun àti bàbá Tinubu fi pàdé, kí bàbá ọ̀rọ̀ ọmọ kọ́ mórí bàbá, kí wọ́n jọ jó, kínú tiwa náà wá dùn, ká tún lè ṣe kíni, ká tún lè praise wọn pé yes, nípa ó ti ń sìn. So gbogbo wa pátápátá, ìbànújẹ́ ò ní dé bá wa o. Ibi tọ́lọ́run farapamọ́ sí lára yín, ayé ò ní mọ bẹ́ o. Gbogbo ohun tí ń dùn inú ọkàn, Ọlọ́run sọ di ìdùnnú o. Gbogbo ohun tí ń dùn nínú, Ọlọ́run ní sọ di ìbànújẹ́ o. Níwájú nílé lóko lẹ́yìn odi, gbogbo tí a bá ti náwó sí, ọwọ́ yín ó máa tó. Àtẹ̀mí Oníkòyí náà, èmi náà ò ní wálẹ̀ o, ẹ̀yin náà ò ní wálẹ̀ o. A fi ìdùnnú a fi pàdé o. Ó wù mí kí n mọ̀ yín jù báyìí lọ. Bó ṣe ń wù ẹ̀yin náà kí ẹ mọ̀ mí, á dẹ̀ mọ́ra. Ṣùgbọ́n ìmọ̀ràn mi lẹ́ẹ̀kan sí ni pé ẹ dákun, tá a bá ti rẹ́ tí ń ṣègbìyànjú báyìí, ẹ jẹ́ á máa kún lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu tó dáa ni. Ẹ má jẹ́ á máa fi ọ̀rọ̀ ẹnu ká máa fi ṣe wọ́n ní àárẹ̀ ọkàn, ká máa fi káyọ̀ ọkàn bá wọn. Ṣẹ́gbọ́, kò ní rẹ̀ wá, kò ní sú wa o. Ọlá láwùlà wàlá quwwata illa billahi aliyil azim. I love you all. Salamu alaikum. Ara àgbẹ̀ tí mo sọ náà sí ní.